Máa bẹ òun náà sì ni ọba tí ń bẹ lópin ìgbà táwa náà sì ń bẹ lónìí. A ó rí i pé ní ayẹyẹ ti kárí, ayẹyẹ òmìnira Nàìjíríà tá a wà lónìí, ọjọ́ tá a gbòmìnira òun náà ni ọjọ́ àná. Eléyìí ni Nàìjíríà ń fi ń jẹ́ 60 ọdún fún òmìnira tá a ti gbà. A ó rí i pé ní àwọn èèbó tí wọ́n wá láti Britain, láti London, àwọn náà ni wọ́n ṣokùnfà àti ṣọ̀kan Nàìjíríà ní 1914 ní à ń so wá papọ̀ la jẹ́ ní tá ń pè ní Nàìjíríà. Kó tó dìgbà náà, Usman Dan Fodio, kọ́lọ́ bá ní yọ́nú sí, ó ti ṣe ìgbìyànjú tó pọ̀ tó jẹ́ pé ní sharia Islam là ń tẹ̀lé lọ́pọ̀lọpọ̀ ibi tá ń pè ní Nàìjíríà lónìí, pẹ̀lú àwọn ìlú tá ń pè ní Chad àti Niger àti Cameroon. Ọ̀pọ̀lọpọ̀ wọn náà wọ́n wà nù tá tẹ̀lé sharia kí èbó tó dé. Nígbà táwọn èbó dé, àwọn ní àtakò sharia Islam, wọ́n pa ìmọ̀ye nínú mùsùlùmí ní wàá fi mú òfin titẹ̀ wá, èyí tá ń lò, tá a ti lò, tá a ti lò, tá a ti lò, tó di pé àwọn ń lo èyí tá ń pè ní democracy lónìí. Ẹ̀yin mùsùlùmí, ntí à ń wí pé ní ase tó láǹfààní, tó ṣe aláǹfààní náà ní pé ní a ní Nàìjíríà lónìí, a ní àwọn stéètì tó jẹ́ 36, 36. Lẹ́yìn náà a tún ní Àbújá. Eléyìí ń bẹ nínú ìlọsíwájú tó wáyé. Lẹ́yìn náà a náà local government. Lẹ́yìn náà a náà wọn ibi iṣẹ́ lóríṣiríṣi, àwọn mínísírì lóríṣiríṣi, gbogbo rẹ̀ lára ní. Gbogbo eléyìí iná ń ka ìpè ní a ti di àwọn tí wọ́n jàǹfààní èbó. Níta fẹ́ ká mọ̀ ní pé ní Ọlọ́run ọba tó lọ́wọ́ ọba tó rán wa lé ayé yìí, ní tó rán wa ká wá ṣe ní pé ní ká wá sin òun Ọlọ́run ọba. Ìtọ́lọ́wọ́ kọ̀kọ́ bí alẹ́, ǹjẹ́ a sin Ọlọ́run bí àbá sìn? Torí náà nǹkan ẹja mọ̀ ìpè ní gbogbo ń tá a bá wò nílé ayé yìí, tá a bá rọ́ Ọlọ́run sápá kan àti sọ́ọ̀tì. Èyí tá à ń ṣe lọ́wọ́, ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ ní pé ní kò sí Ọlọ́run ọba nínú rẹ̀. Bí ká máa pààyàn, bí ká máa mutí, bí ká máa ṣẹ̀ṣẹ̀kúṣe, ṣìnà, ká jalè, ká parọ́, ká pààyàn, gbogbo eléyìí ní ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Eléyìí ó tako ẹ̀kọ́ al-Islam. Torí náà nǹkan ó yẹ kí mùsùlùmí kó ní ìró tó pé láti rí i pé ní ó tako gbogbo àìdá tí ń ṣẹlẹ̀. Olórí ní í ṣe ni o àbí kìí ṣe olórí, àáfàá ni o àbí kìí ṣàfáà, kó tako gbogbo tí ń ṣẹlẹ̀ láìdá, kó bẹ̀rẹ̀ látòrí ara rẹ̀, kó má ṣàìdá, kó máa ṣe dáadáa. Eléyìí la fi rí Nàìjíríà tó yanjú. Àwọn olórí wa ń jọun, wọ́n nífẹ̀ẹ́ Nàìjíríà, wọ́n ń ṣolè. Ọ̀pọ̀lọpọ̀ olórí nísìn olè, ọ̀pọ̀lọpọ̀ àwa náà tá a já àwọn tá ń tẹ̀lé àwọn olórí náà olè. Kí ló dé tá a fi yan olè tí ó fìdí olórí torí owó tó fún wa? Torí náà nǹkan ta ní ń parọ́ fẹ́ nìkan, gbogbo wa náà là ń parọ́ fún ara wa. Àìdá wa kárí láàrin wọn, àwọn olórí, ó tún kárí láàrin àwa náà. Tàbá náà olórí nìkan ni, ta ní ń jí bàtà ní mọ́sálásí? Sọlórí ni wọ́n ń jí bàtà? Àbí ta ní ń jí handset níbi tá a ti lọ rẹ́ sí òkú? Àwọn èèyàn máa wọ handset lẹ́ẹ̀mẹ̀wàá torí kólé o mọ́jì. Tá a sì wá sin mùsùlùmí tó ti kú, sẹ́kẹ̀fìrí ló wá bẹ àbí mùsùlùmí? Torí náà nǹkan báwọn olórí wa ṣe rí, báwa náà ṣe rí nu. Tá à ń bá ń fẹ́ àtúnṣe, kì í san olórí nìkan, kì í san olórí nìkan ló sá, gbogbo wa là á ṣàtúnṣe. Inna Allaha la yughayyiru ma bi qawmin hatta yughayyiru ma bi anfusihim. Àbí Ọlọ́run ọba tí ọlá rẹ̀ ga, kó má ṣàìsí àlékún ìmánì ẹnìkọ̀ọ̀kan wa, kó má ṣàìsí tó ọ̀rọ̀ Nàìjíríà kó tó fún wa ní títò dáadáa. Àmín. We give thanks.